Mo sọ̀rọ̀ kan ní àná lórí ọ̀rọ̀ bàbá Fádèyí Olóró, fáǹfààní àwa tí a ò wò ibẹ̀ yẹn lánàá, torí pé tó wọ́sà fẹ́ parí ni mo sọ lánàá. Mo wá fẹ́ bẹ̀ wá wípé ẹ̀yin tí ẹ bá wò lánàá, abẹ́yìn tẹ́ ẹ wò tẹ́ ẹ ti bá wa dá sí i, wọ́n ṣẹ̀ tó fi tó mi létí pé níjọ́ Friday tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ gbé bàbá yẹn lọ sí UCH. Ní ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ gbé wọn lọ sí UCH. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí. Lẹ́nu àná sẹ́ni, a ti rí 200,000. Ẹ ṣeun, àdúpẹ́. Èmi wá sọ fún wọn pé pẹ̀lú ògo Ọlọ́run, mo ní kó fọkàn balẹ̀ látọ̀dọ̀ tèmi. Mo ní títí before Friday yẹn, kó máa retí 1 million látọ̀dọ̀ tèmi fúnra mi, fúnra tèmi náà. Èmi náà máa fi iye kan kún, mi ì fẹ́ sọ lórí program. Èmi náà yọ iye kan lápò mi, inshallah, máa fi kún owó tá a ti pa yẹn. Mo dẹ̀ mọ̀ pé láàrin èní sí Friday, inshallah, Ọlọ́run á jẹ́ kí 1 million yẹn pé ká gbé lọ fún wọn. Iye tó bá máa ná sí UCH kan yan sí, iye tó bá máa fi róúnjẹ fún bàbá yẹn kan bá ra oúnjẹ sílé. Lórí ìyàwó àtọmọ wọn, mo investigate, ṣùgbọ́n mi ò tí ì rí true picture yẹn dáadáa, torí pé mo mọ̀ pé ó yẹ kí bàbá yẹn bímọ. Mo rántí pé Rónkẹ́ Òjó fẹ́ wọn nígbà kan fà surname bàbá yẹn ló sì ń jẹ́ dọ̀là. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn ọmọ tí woman yẹn bí fún wọn kọ́, báwo ló ṣe jẹ́? Gbogbo ẹ̀ náà ni mo sì máa investigate. Èyí tó bá yẹ ká dá sí, àá dá sí. À lè reunite àwọn ọmọ bàbá yẹn padà mọ́ bàbá yẹn, torí pé bàbá yẹn ò gbọdọ̀ suffer gbé. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé la ti ń bọ̀, ní àná ni mo gbé fídíò yẹn wá wípé bàbá Fádèyí Olóró, ní tí bàbá yẹn là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, ó serious gan, ó serious gan. Bàbá yẹn ní ìdìrànlọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo ọmọ Nàìjíríà sì hò. Ebi ń pa bàbá yẹn, kò rówó jẹun, kò dẹ̀ tó rówó ra oògùn. Ìwọ̀nba táwọn ayé tún dá fún, àwọn kan tún gbá bàbá yẹn, wọ́n kówó yẹn kúrò ní àkáǹtì wọn. Wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́ náà ni wọ́n sọ lórí ìlera, wọ́n dẹ̀ gbá wọn, kówó yẹn kúrò. Ojú ò lè tẹni tó bá tanná, ẹni tó paná lójú máa tì. Èmi wá rí fídíò yẹn tí TVC ló gbé. Mo wá rí ní TVC, wọ́n á pé ó yẹ kémi náà lè dá sí i. Ẹ jẹ́ á sáré wo fídíò yẹn ní ìṣẹ́jú 2, mò ń bọ̀.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan? Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucas mọ iye àsìkò ṣe é gbára léfin ní lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà, Baucas náà wà. Ìwọ sáà ti kàn sí Baucas Limited lónìí. Baucas Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun, ó kú ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucas.com, email support@baucas.com, Instagram @baucas_limited, Facebook Baucas Limited. Baucas, for an excellent smooth riding experience. Baucas Limited fini lọ́kàn balẹ̀ jù.
Àlówó tí mò ń fún yín, tí mò ń fún Wàtábè.
To clarify, I just want to hear your own side of the story.
Yóò lè ti di pé ibi tí mo wọ́n pọ̀ lọ́ọ̀dù sí nǹkan tó lè ṣe fún mi tó lè dùn mí rà ẹ́ lórí àti wọn àti ẹ̀sìn tó wà ní pẹ́ ẹni tí bá fi àṣìṣe wọn mọ̀kàn pé mo kàn sí mọ̀ pé èmi náà ń wò pé kò sẹ́ni tí ò kọjá lọ́mọdé kára dọ̀tán.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ yìí ni mo béèrè o.
Wọ́n lẹ́yìn làwọn ń kówó yẹn fún.
Wọ́n ti máa kó dé ilé àwọn akówó.
Ṣé mi ò kówó fún ẹ? Àtiwọ́ àtọ̀rẹ́ ẹ Ábè, mi ò kówó fún yín. Yínká.
He was in shock to hear Yinka deny this.
Yínká.
It got to a point, he got angry and dropped the call.
Àwọn oníjìbìtì ló lù mí. Gbogbo owó tí ayé fi ń ṣàánú mi, tó fi ń ṣe mí lóore, gbogbo rẹ̀ ni wọ́n ti gbà tán o. Mi ò rówó rògùn mọ́ o. Ẹ wo aago ń sìn, ká wo iye aago tó lù. Mi tí ì jẹ oúnjẹ àárọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́, jìbìtì yìí pọ̀ o. Mi ò gbọ́dọ̀ mọ́ dárúkọ ni. Láwọn tó súnmọ́ mi, àwọn tó súnmọ́ mi tipẹ́tipẹ́ náà lù mí jìbìtì.
I visited him some months later when I got myself together after the incident. The state in which I met him was pathetic. He has been abandoned totally. How the mighty have fallen.
Ṣé pé ẹ ti jẹun lé ní báyìí? Ẹ ti jẹun ẹ̀dẹ̀ tí wọ́n á lọ àgbo tẹ́ tí wọ́n á lọ mú yìí báyìí nǹkan.
Nígbà tí mi ò róògùn lò, màá ṣáà lo kankan.
Ṣé kò sí oògùn kan tẹ́ ń lò báyìí?
Kò sí, kò sí.
I tried reaching out to some of his colleagues, but to no avail. All my efforts to hear from the Tampan president, Bolaji Amusan, Mr. Latin, yielded nothing. It took me many days trying to hear from him, but his attitude speaks volume all through.
Hello, good afternoon, sir.
Good afternoon, sir.
Yes, sir. Please, am I on to Mr. Latin, sir?
Yes, sir. Who's speaking, please?
Yeah. My name is Sunday, sir. I'm a reporter. I called you before. I think that was last month.
Okay.
Yes, in regards to Fadeyi Oloro.
I've told you times without number that I will get back to you. I've told you times without number. Allow me to sort myself out and get back to you, sir. Thank you, sir.
Sir, sorry, sir. Before you
I can't say anything. Before, I can't say anything after that, sir.
Sir, it seems like you are you trying to avoid?
Wait, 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 wait. Excuse me, sir. Hello?
Hello, sir. Good afternoon, sir.
Good afternoon, ma'am.
All right, sir. My name is Bumi. I called earlier this month to talk about the Fadeyi Oloro's case that you said you were not around, sir. That when you get back, you get back to me.
I'm back. I will call you.
When, sir?
I said I will call.
I have since been wondering why Mr. Latin put on this attitude, appearing to be done with him. I believe a leader should always lead by example. I believe a leader should always show concern about his subordinates, no matter the situation. Even if Fadeyi Oloro has been a very bad person, a leader should always know how to handle every situation that comes their way. Many people do not know what the issues are. It is the responsibility of a good leader to set the record straight and address the public properly. There is always a way out in every situation. Good leadership with proper communication and information dissemination is essential.
Kí lẹ ṣe fún tẹ́ ẹ rò pé ẹ ṣe fún àwọn Mr. Latin àti àwọn colleague yín tó kù tó fi lè máa fà á tí wọ́n fẹ́ fi dá sí yín mọ́ àbí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa yín rárá mọ́?
Kì í ṣe àbí wọn, kì í ṣe mí nìkan, generally ni wọ́n ṣe.
Tó bá ti di ọ̀rọ̀ Fádèyí Olóró báyìí, wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ìkórìíra ni, owú jíjẹ ni, owú jíjẹ ni. Bóyá ẹgbẹ́ méjèèjì tí à ń ṣe yẹn, bóyá òun ló dẹ̀ ń kọ́ sí kinní sínú wọn. Wọ́n gbàgbé pé gbogbo ẹ̀ láàfilẹ̀ ọlọ́jọ́ bá dé. TAMPAN, ANTP, bóyá òun ló ń ṣe wọ́n. Kò jọ bí ìjà, kò jọ bí kinní náà náà fi yà. Ọjọ́ tẹ́ bá ráyè bá ìka sọ̀rọ̀ ní wọn yẹn ní kí ni Fádèyí ṣe fún yín gan? Ṣé Fádèyí sẹ̀yìn ni? Ìwà wa nìyẹn, àwọn tíátà. Tẹ́nìkan bá ti fẹ́ gbègbè ayé rere báyìí, ọ̀tẹ̀ náà má má dì. Ìyẹn ò dẹ̀ kàn mí. Ìyẹn ò kàn mí o. Mi ò tí n bá dúró sínú òkùnkùn borí èèyàn láì dá káìdá yẹn ó bá mi.
Even though it seems he has been rejected and left alone, I believe that something can still be done about his situation. I believe he can still be saved.
Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ tó péye. Ẹni rí dààmú bíi tèmi o, ẹni rí dààmú o, ìdààmú ò ní débi yín o. Ẹ jọ̀ọ́, ẹ tètè dìde ìrànlọ́wọ́ kí n lè padà sí hospital. Láti bí oṣù kan sí, mi ò lè dé hospital.
Mi ò lè dé pharmacy kankan. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ kí n rí àánú gbà lọ́wọ́ yín. Ara dẹ̀ ń ní ọ̀tá mi. Èmi gangan lára ní. Mo pàrọ̀, èmi lára ní. Má jẹ́ kára ó ní mí mọ́. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ dìde ìrànlọ́wọ́ o. Màá dúpẹ́ o, màá gbégbá ọpẹ́.
Tó, ẹ káàbọ̀ padà. Bàbá Fádèyí Olóró ò lè rí yẹn. Now, account tí a máa wá lò láti fi bá wa dá sí méjì ni. A ní náírà account, a dẹ̀ ní dọ́là account. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Kí n tẹ́yìn náà bá ní, ẹ bá wa dá sí i. Dọ́là account wa ó lẹ̀ ń wò lójú wòran yìí. Náírà account òun náà lẹ̀ ń wò lójú wòran yìí. So ẹ bá wa ntẹ́yìn náà bá rí, ẹ bá orúkọ First Bank account, Universal Empowerment Fund, òní náírà account. Nọ́mbà yẹn lẹ̀ ń wò lójú wòran yìí. Then dollar account wa náà, Aláwìyé Adébáyọ̀ lẹ̀ máa rí bẹ́ẹ̀, òun lórúkọ tèmi. So ló parí pẹ̀lú 18. Dollar account lẹ̀ ń wò yẹn. Káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí a fi ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ó tiẹ̀ ti wù kó jẹ́ pé inú àwọn kan dùn pé Bàbá Gbàgede sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Àwọn kan ti rò pé ó ti tán, àwọn kan ti rò pé mi ò ní padà wá. Àmọ́ lẹ́ẹ̀kan sí bí mo ti ṣe ṣe lánàá, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò tí mo ṣe lánàá, mo fẹ́ fi àsìkò yìí tọrọ dáríjì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ pé announcement tí mo make ní last week, mo fi dá nǹkan tí ò yẹ kí n dálẹ̀ sí yín lára. Ẹ má bínú. Ẹlòmíì inú ẹ̀ ò dùn, ó wà ní ìbànújẹ́. Ẹlòmíì kò tẹ́ lọ́rùn pẹ̀lú tí mo sọ yẹn. Torí tọlọ́hun, ẹ sáfi mí yọ́ lọ́hùn, ẹ dáríjì mi, ẹ má bínú wípé mo sọ̀rọ̀. Èmi náà wò pé sàkún bí gbogbo nǹkan ṣe ń lọ ni. Mo dẹ̀ wò pé bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Òun náà ni mo ní kí n fi ṣe. Àmọ́ kíláàsì àwọn tó ń pè mí tí wọ́n ń sọ̀rọ̀ Bàbá Gbàgede padà padà, tádẹ̀ lé mí, ta ni mí? Kọ́ ló ń sọ wá di nǹkan ni. Mi ò jù báyìí náà lọ. Kódà odidi ọba aládé forí adé bẹ̀mí kó ta wá ní mí o. Látànà lágbára Ọlọ́run ni mo ti ń kọrin yẹn pé ọ̀rẹ́ la ó máa ṣe, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ la ó máa ṣe. Lágbára Ọlọ́run, ṣẹ́rí ó gba wuyewuye tó ń lọ nínú Yorùbá Nation, tínú àwọn ọ̀tá kan dùn pé ó ti tán fún wọn, àárín wọn ti dàrú. Ẹ sọ fáwọn ọ̀tá yẹn pé n tó bá máa dáa, ó kọ́ gbọ́dọ̀ rí báyìí. Èbúté ayọ̀ la máa padà já sí lágbára Ọlọ́run. N tó yẹ kó ṣẹlẹ̀ tá a bá ṣẹ̀gbà Yorùbá Nation ló ti tètè ń ṣẹlẹ̀ níta yìí, ló ti tètè ń ṣẹlẹ̀ níta yìí. So by the time tá a bá dé Yorùbá Nation, á ti lè tún gbogbo ohun tó yẹ ká tún ṣe, á ti lè correct gbogbo ohun tó yẹ ká correct nígbà tá a bá fi dé Yorùbá Nation. Mo ti jókòó, mo ti rò ó, mo ti rí i pé kò sí solution sọ̀rọ̀ Yorùbá ju pé ká declare nation wa lọ. Mo fọlọ́ ṣẹlẹ́rìí níbi nǹkan ṣe ń lọ yìí, àfi ká máa lọ jẹ́jẹ́ wa, àfi ká pín nìkan ni solution tó wà ńbẹ̀. Ìdí rèé o. Ṣẹ́gbọ́n tí Miyetti Allah tó ṣẹ̀ sọ láìpẹ́ ní Ogun State tiwa, ọwọ́ tó àwọn Fúlàní agbénipa, ọwọ́ tó wọn tààràtààrà ni, tí kìí ṣe nìkan, tí kìí ṣe ní méjì.
Wọ́n dẹ̀ kó wọn párá tí Miyetti Allah máa sọ̀rọ̀ lódì wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening wa lógùn State, pàápàá jùlọ lábẹ́òkúta. Bọ́n ti ń kọ lẹ́tà ni wọ́n ti ń fohùn lẹ̀ lórí ẹ̀rọ àgbàgbé. Wọn dẹ̀ tijú, ẹ̀rù ò bà wọ́n láti máa ṣe irú nǹkan ṣe yẹn. Ẹ̀rí pàrí fíọ̀hún ó ti wá kọjá bẹ́ẹ̀. Ẹ̀rí pé ayé fàmílétè tutọ́ òní Fúlàní dẹ̀ jẹ nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n mú confam wípé àwọn eléyìí ajínigbé agbénipa ni wọ́n. Kódà tí wọ́n tún fẹnu ara wọn confess pé nǹkan báyìí báyìí làwọn ti ṣe, iye èèyàn báyìí làwọn ti pa. Tọ́wọ́ wá tó rú àwọn ẹni yẹn, táwọn ẹgbẹ́ wọn wá ń pariwo, àwọn tó jó lórí wọn, ẹjọ́ wọn kọ́, kì í ṣẹjọ́ wọn. Mo sọ lánàá wípé ewúrẹ́ tó jẹ ìrì ló ní kí gbẹ̀gìrì ṣàn. Tó bá jẹ́ pé káwa náà ti pakítí mọ́ra, kó jẹ́ pé pàtó lóyè Ìgbòho ti jáde níjọ́ kìíní àná ní last year, ní gbogbo lọ́balọ́ba, tìjòyè tìjòyè, gbogbo ọ̀tọ̀kùlúùlù, àtọmọdé àtàgbà láti dìde mọ́ lóyè Ìgbòho, láti sọ pé ó tó gẹ́. Nígbà yẹn, ààyè tó gba àwọn Fúlàní tó bá ìbá má gbà wọ́n tó bẹ́ẹ̀. Látijọ́ tán ti ń ṣe ọṣẹ́ tí wọ́n ti ń pa kúkúrú, tán ti ń pa gúngùn lógùn State, ọwọ́ ò tó wọn bọ́wọ́ ṣe tó wọn báyìí rí. Definitely Miyetti Allah fẹ́ kí wọ́n máa pa Yorùbá, ṣùgbọ́n Yorùbá ò gbọ́dọ̀ retaliate, Yorùbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Òun ni wọ́n fẹ́. Yorùbá ò, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ arrest àwọn ọmọ wa, ẹ sáàjẹ́ kan máa pa yín lọ, ẹ gbọ́dọ̀ react. Àwọn tí wọ́n mú wọn yẹn lèmi fẹ́ blame pé wọ́n jẹ̀bi. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ̀bi. Ìdí tó fi jẹ̀bi ni pé wọ́n bọ́ ṣe mú wọn yẹn, kán ti rán wọn láfẹ́ wá pé kán lọ ra irú wá. Ká ní wọ́n ṣe mú wọn yẹn o, kán dẹ̀ gbé owó lé wọn lọ́wọ́ pé ẹgbẹ́ ẹ lọ ra irú wá o. Ó ti yẹ kó yẹ̀yàn lọ́gbọ́n tẹ̀ ń wò mí. Owó tán ní kán lọ fi ra irú lọ́lọ́pàá ìbàdí bá lọ́wọ́ wọn. Wọ́n á dẹ̀ rán wọn ṣẹ́ yẹn tán, wọ́n á dẹ̀ kó àwọn ọmọ Yorùbá tó mú wọn, wọ́n á dẹ̀ kó ń bẹ̀. Irú la ní ẹ lọ rà wá o, ẹ lọ ra irú, ẹ wá ra irú dé kẹ́ ẹ pín láàrin ara yín kẹ́ ẹ máa jẹ. Wọ́n bá ní kán ra woro, kí wọ́n ra pẹ̀tẹ̀, kí wọ́n ra bẹ́sikẹ́, àbí kí náà máa ń pè ní tí àwọn tó dúndùn máa ń jẹ yẹn. Ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀nà bá ti rán wọn. Àmọ́ ńgbà tí jẹ́ pé ṣe lọ́ fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ ló jẹ́ kí Miyetti Allah máa sọ kábàkàbà tí wọ́n sọ lẹ́nu. Ta ni inú ẹ̀ dùn bílẹ̀ Yorùbá ṣe ń lọ yìí? Láìpẹ́ yìí ni wọ́n gbé ọba o. Miyetti Allah ò rí gbà yẹn o. Etí wọn dì gbà yẹn, wọ́n ò gbọ́ wípé Fúlàní gbé ọba nílẹ̀ Yorùbá. Ó níye millions tí wọ́n gbà lọ́wọ́ ọba yẹn kán tó má pa á. Etí wọn dì gbà yẹn, wọ́n ò rí. Miyetti Allah etí ẹ̀ di nígbà tí wọ́n yìnbọn pa Olúfọ́n ní last year. Ọba Olúfọ́n lẹ́kìtì State, Ondo State dẹ̀ ni. Miyetti Allah ò sí láyé ńgbà yẹn. Nílùú Abẹ́òkúta wa yìí, àìmọye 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 iná ti rán sọ́run àpàpàǹdodo. Àìmọye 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 iná ti sọdọ́ lórí burúkú tí ò lè ní láárí mọ́ àfi tọ́lọ́ bá ṣàánú ẹ̀. Níbi kátàlétagbọ̀n kan tó gbára wọn lẹ̀ lọ́wọ́ Fúlàní kọ́ bá máa kúkú gbóná. Miyetti Allah ò sí láyé ńgbà yẹn. Ọ̀ǹtì tán wá rí mú nínú wọn. Ṣèbélé ìna ọmọ Yorùbá làwọn tí wọ́n ní làákàyè inú ọmọ Yorùbá, làwọn tí wọ́n wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ní ọmọ Yorùbá ni wọ́n kóra wọn jọ náà ní dandan àfi ká gba Yorùbá Nation. Ọ̀tá àkọ́kọ́ táwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ní ọ̀tá àkọ́kọ́ ni Yorùbá ẹgbẹ́ wa. Yorùbá ẹgbẹ́ wa làkọ́kọ́. Ìmí jẹ́ lọ sórí mídíà máa lọ sọ tó bá lẹ́nu.
Torí pé ìjà Fúlàní yẹn ò tí ì kàn, kò ì kẹ́ bí ẹ̀. Yorùbá ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ láyéláyé, kò lè bá wọn kọ́ba kòso mọ́. Tó jẹ́ pé Ṣàngó sojú ẹ̀ wọlẹ̀ báyìí, kò ní bá wọn pariwo ọba kòso mọ́. Ẹni bá rí fìrìfìrì Fúlàní rí lẹ́ẹ̀kan lẹ̀ Yorùbá táyé ò fi parẹ́, kò ní bá wọn sọ pé wọ́n Nàìjíríà ló dàdú. Ẹjọ́ Miyetti Allah tó wá sọ̀rọ̀ kọ́ o, mo fọlọ́run ṣẹlẹ́rìí, ẹjọ́ wọn kọ́. It's not their fault. Ìdí ni pé lójú èmi báyìí, tèmi wò fídíò tèmi wò, wọ́n ṣe Federal Executive Council meeting l'Àbújá. Wọ́n ò pé IPOB sí, wọ́n ò pé OPC sí. Àwọn méjì tá à ń sọ yìí, ethnic groups association ni wọ́n, ṣùgbọ́n wọ́n pè Miyetti Allah sí Federal Executive Council meeting. Èmi wá ń béèrè ìjọ yẹn pé ẹjọ́, Miyetti Allah wà ní inú àwọn executive ni? Ṣẹ́ni bá jẹ́ chairman Miyetti Allah, ṣóun ló jẹ́ Ministry of Fulani Ministry nìkan ló jẹ́ Minister of Fulani Ministry, àbí kí ni ká pe ipò tiẹ̀ tó fi jẹ́ pé wọ́n pe lórí wọn sínú FEC meeting? Miyetti Allah Council Hall. Ojú òtí wọn, ẹ̀rù bà wọ́n láti sọ pé kí wọ́n fi àwọn Fúlàní agbénipa tán mú sílẹ̀. Definitely they are identifying with them. Wọ́n fi confidence sọ fún wa pé àwọn làwọn rán wọn kọ́ lọ máa ṣiṣẹ́ yẹn. Àdẹ̀rí kí Nigeria government arrest wọn tàbí kí wọ́n proscribe wọn bọ́n ṣe proscribe ESN. Nígbà tí a fẹ́ wo bá a ṣe wọlé yìí, mo fẹ́ fídíò kan hàn wá. There is one celebrated video lórí social media. Ìjọba Nàìjíríà ò bẹ̀rù, kò kó wọn lágara láti lọ arrest àwọn ọmọ Yíbò tí wọ́n ní nǹkan ọ̀jà ogun lọ́wọ́. Àwọn yẹn, wọ́n ní wọ́n ṣe fake bomb, wọ́n ṣe oríṣiríṣi armory wọn, wọ́n discover ẹ̀, wọ́n dẹ̀ Jọ̀yà àwọn bẹ́ẹ̀, wọ́n arrest.
Yeah, got to know. Yes, these are recoveries we were majorly done yesterday, but the
Iṣẹ́ tó dáa tẹ́ ẹ ṣe tó báyìí lọ́jọ́ tí Fúlàní ti display tiwọn tí wọ́n ti ẹ̀ worst, tí Fúlàní ti ẹ̀ worst, àwọn gbé grenade àbí kí wọ́n pè wọ́n gbé ní carton, ní crate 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 ńláńlá báyìí ni. Mo show, mo play fídíò yẹn ní February 2001. Fídíò yẹn dẹ̀ go viral gan, kódà àwọn míì sì máa ń send ẹ̀ sí mi tí wọ́n mọ̀ pé ohùn mi làwọn ń gbọ́, wọ́n mọ̀ pé ohùn mi làwọn ń gbọ́. So ṣé ammunitions tí àwọn yẹn kó yẹn, ìjọba Nàìjíríà àtàwọn ọlọ́pàá wọn ò rí nǹkan kan ṣe sí yẹn o. Wọ́n ò rí àwọn yẹn, àti Ìgbò àti Fúlàní o. Kò sí tí mo support kó máa lọ ábọ̀ nǹkan ogun nù wọn o, ẹ má ṣì mí gbọ́. But ní tó bá ti mújọba Nàìjíríà tú ibi tí tàwọn eléyìí wà tán rí wọn mú, kọ́ọ̀dọ̀ kan lọ bá wa mú tàwọn Fúlàní náà. Ń tá máa ṣe rè kí n fi lè bọ́ straight point mi. Ẹ wo ohun tí Fúlàní ń kó jọ ní nǹkan ogun, ẹ wò, máa fi yẹn hàn yín. Màá wá fi ti Ìgbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ mú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, màá wá fi tiwọn náà hàn yín, kẹ́ ẹ wo ta ló ń ṣòjòrò nu referee, ta ni referee support. Tí bọ́ọ̀lù bá lọ, referee gbọ́dọ̀ wà neutral ni, kò gbọ́dọ̀ support team A, kò dẹ̀ gbọ́dọ̀ support team B. Bí team B bá ṣe mistake, referee gbọ́dọ̀ caution ẹ̀. Tó bá ṣe kọjá yìí, á fún yellow card tàbí red card. Tí team A bá ṣe mistake, referee gbọ́dọ̀ caution ẹ̀. Tó bá ṣe láṣejù, á fún red card tàbí yellow card.
But situation tó jẹ́ pé team A ló ń ṣe mistake tí referee fojú fò dá, kódà ó commit penalty inú ilé, referee ò rí. Ṣùgbọ́n team B ó kàn rọra yíyan lẹ́ẹ̀kan náà páì tú, wọ́n ti sáré ló ti fún red card, ó ní kó jáde. Ẹgbọ́n, ta ní ṣòjòrò? Ṣé referee yẹn ṣe olójòrò? Bẹ́ẹ̀ ni referee Nàìjíríà, gọ́fìmẹ̀ntì Nàìjíríà, olójòrò ni wọ́n. Wọ́n dẹ̀ mọ tó ń ṣe, ìkà ni wọ́n. Ẹ wọdún tí Fúlàní ti ń display gbogbo ìbọn, display ammunitions, display grenade, display gbogbo ẹ̀. A gbọ́ pé wọ́n lọ arrest amórí wọn rí o. Ní sàn Boko Haram bọ̀, mò ń sọ àwọn herdsmen tó ń ṣẹ̀ṣẹ̀ ya wèrè gan nísìn. Kódà àwọn Boko Haram ò ní nǹkan táwọn herdsmen ní lọ́wọ́ nípa arms and ammunitions, nǹkan ìjogun.
825 mbiɗa.
Nigeria government ṣe báyìí, ó wò wọ́n, wọ́n tún display ẹ̀, wọ́n display ẹ̀ fáráyé. Government ò ṣe nǹkan kan sí. Last year mo ti post video yẹn. Now ọmọ Ìgbò náà wá nírú ẹ̀, wọ́n ti lọ arrest ọmọ Ìgbò. Videos méjèèjì tí mo sọ yìí, ẹ jẹ́ ká jọ wò síra wọn. Màá play ẹ̀, ká jọ wò, kẹ́ ẹ wá wo ta ló lójòrò, ta ló ṣòjòrò fẹ́ nìkan. Ó dá bọ́n ṣe arrest àwọn Ìgbò yẹn, kí gọ́ọ̀mẹ̀ntì ìjọba wa lọ arrest àwọn Fúlàní yẹn náà. Oríṣi bíi méjì ni màá fi hàn yín ní fídíò ti Fúlàní. Ó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ lórí ayélujára tí wọ́n á tún máa display ẹ̀. Kódà èyí tó àwọn tó ń gbé kiri àárín títì ńkọ́, Fúlàní wọ́n á hang AK-47 báyìí sára, wọ́n á dẹ̀ máa dẹ́ran. Ọlọ́pàá dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn gbé first class and second class citizen. Fúlàní ní first class, màálù ẹ̀ ní second class. Ẹ̀yin ẹ jẹ́ kí Yorùbá kan kó máa rìn títì, kó wá fi AK-47 kó fi kọ́ apá. Alọ́ alọ́ làwọn ìyàwó àtọmọ ẹ̀ máa rí. Tó bá tún máa fojú kàn, ilé ẹjọ́ ni wọ́n ti máa fojú kàn, torí wọ́n arrest ẹ̀ fún unlawful possession of arms. Fúlàní ò ṣe unlawful possession. Ta ló fún Fúlàní ní power of attorney pé máa lọ, ẹ lọ, ẹ free láti máa kó wọn wọlé, ẹ free láti máa lò wọ́n bó bá ṣe wù yín? Ta ló fún Fúlàní ní freedom yẹn? Nítorí páwọn náà wà jọba, torí páwọn náà wà jọba. Ibẹ̀ ló yẹ kó rí ọwọ́ àwọn ọmọ Yorùbá, ibẹ̀ ló yẹ kó rí wá ti pé ìjà yìí, ìjà gbogbo Yorùbá ni. Àgàn yìí, àgàn gbogbo Yorùbá ni, àfi ká jọ gbé. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Yorùbá ni, àfi ká jọ jókòó sọ, ká ṣera wa lóṣooṣù ọkàn, oṣooṣù ọwọ́, ká ṣera wa lọ́kàn. Dandan ni o, dandan lówó rí ọ̀rọ̀ yan láṣọ bora. Yorùbá nation is a must lọ́wọ́ tá a wà yìí. The only solution sí problem lẹ́yìn ní ká gba Yorùbá nation, and I'm too sure, ní agbára Ọlọ́run, gbogbo ṣe ń jẹ tọ́lọ́, níjọ́ kan láìpẹ́ a máa ka orin orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè tá a wà yìí nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Àìmọye àwọn countries tán wá World Cup tán tó wa. Wales mélòó ni wọ́n lára ìjìbára England náà ti yà? England, Scotland, Wales, ọ̀nà mẹ́ta tó ń pín United Kingdom sí nìyẹn. Ṣe bó dídí kan náà jọ wà tẹ́lẹ̀? Kí ló wá dé tí Scotland dá dúró? Kí ló dé tí Wales dá dúró? Kí ló dé tí England dá wà? Bó tiẹ̀ ti wò jẹ́ pé England ló ń ṣó lórí gbogbo wọn nígbà ayé Queen Elizabeth of blessed memory. Queen Elizabeth ló jẹ́ Queen of England. Ọkọ ẹ̀, bàbá Charles, ló jẹ́ Duke of Edinburgh. Charles fúnra rẹ̀ ló jẹ́ Prince of Wales. Ọ̀nà mẹ́ta náà tí táwọn tó jẹ́ royal family yẹn ti rule ńgbà bàbá dẹ́kù, Charles bọ́ sí Duke of Edinburgh padà. From there he is now the King of England. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣebí ojú kan náà wà tẹ́lẹ̀? Tírú wọn yẹn bá lè pín gbogbo entire Yorùbá nation, A máa ju Wales lọ. If Wales can stand and they came to World Cup, kódà ṣé wọ́n tún play pẹ̀lú against England pàápàá? Yes, ṣé wọ́n tún play against England? Kí ló wá ṣe Yorùbá Nation tí ó lè dá dúró? Ta ló sọ fún wa pé a lè survive tá a bá dá dúró? We can survive, in fact, for many years, tó rà àti ṣe rí, àti ṣe rí. Nígbà tá a ṣe tá a dá dúró nígbà yẹn, a tún yá Nàìjíríà lówó because we had £55 million while Nigeria only had £50 million. A tún lead Nigeria. Then a lot of paces that we set, there are a lot of paces tí Yorùbá set tó jẹ́ pé àwa we set the pace while others follows. Nígbà tí a wà ní nílẹ̀ Yorùbá tá a dá wà, àwa là ń dáko owó wa, IGR wa, àwa là ń dáná, àwa là ń ẹ̀dẹ̀. Wo bí Awólọ́wọ̀ ṣe ná judiciously in the 50s. Ìlú tòrò, ìlú rọrùn. Àwa ìsì ìbá ní 70s, a sì jẹ́ efficacy ẹ̀ ní 70s, not knowing we are still going to witness hardship. Ọlọ́mọ fi ìnira mú wa. Àwọn ọmọ alákì, àwọn ọmọ aláṣọ tí wọ́n wá sọ wá da alákìísà ńlẹ̀ Yorùbá, àwọn ọmọ ẹlẹ́ran tó sọ wá dẹni tó ń jẹ egungun. And that is why people say enough is enough. Ó ti tó, àṣemọ́. You need to see, ẹ ní láti wo bó lóṣèlú ṣe ń ṣe owó wa, bó ṣe ń ṣe resources wa. Ẹ jẹ́ ká lọ wo fídíò méjèèjì yẹn, kẹ́ ẹ wo kí ló ṣẹlẹ̀.
Kasanuji 825 mbiɗa? 825 kasanuji. Sila ɗe 400 foti mbiɗa? 410. Jaafoɗa. Sila ɗe ɗi 410. Silaaji ɗe 410. Kasanuji 800. Jaafoɗam. 410 silaaji ɗe. Kasanuji 800. 800. Ɗum lanceji.
Andi a wofi kadi sali.
Silaaji 400. Non, woso dow majji ɗon heɓan faamu koɗi. Ɗowti seeɗa. Silaaji 400, silaaji 10. Nani. 410. Eyo, ɗum silaaji. Allahu Akbar. Hamma Idris. Reno ɗum. Allahu Akbar. Silaaji. Bigaji ɗiɗi 12. Kanoji ɗi o foti?
Kanoji.
Bigaji 12. Heure bigaji ɗi wona nayi?
Bigaji 12 ngota.
Bigaji 12. Non, non, mbawi wiyede 15.
Ɗin ɗon ɗumaninde ko armorgal to, armorgal.
Lance ɗi o foti?
Lance ɗi nane min limin 10.
Ebonyi State Police Command, once again, who have dealt with some hoodlums comprising of operatives of the inglorious IPOB/ESN that have been terrorizing the entire nooks and crannies of Ebonyi State and even beyond. Our crack detectives, made up of the tactical teams of this command, had an encounter with them within the boundary area between Ishielu local government area and Onicha local government area of Ebonyi State. And the hoodlums were operating in a Sienna, a Toyota Sienna van loaded with a lot of exhibits, arms and ammunition. And when our men sighted them, they picked race. They were trying to escape, but when they chased them to a corner, these hoodlums now turned back and engaged them in a shootout. They shot at our operatives. It was a very, powerful and sporadic shooting. And trust these gallant operatives, they engaged the hoodlums, and what we had at the end of the day was the recovery of this vehicle, which was stolen at gunpoint from the owner some few days ago along Ishielu, Ohaukwu Ishielu axis. And a harvest of all the exhibits you are seeing here. What we have here today is a complete bomb factory, the biggest so far recovered in the whole of the Southeast. In fact, these IEDs are capable of destroying a very large building and doing a whole lot of massive killing of any living thing around the area. You can see the components ranging from gelatin, very large quantity. I will show you, after this briefing, we have a very large quantity of it. There are safety fuses primed. They collect all these and fabricate it themselves. In fact, from our EOD expert in Ebonyi State, one of these hand grenades they manufactured is capable of wiping out the whole of these premises and killing everybody here, even though they don't have shrapnels. The gelatin is so powerful that the pressure and the shock can kill everybody within the perimeter where it is thrown. So I am going to showcase all this to you. You can also see the uniforms of some of our colleagues that these miscreants killed during several attacks at police stations. You see their uniforms, their other accoutrements, boots and all that. And even our smoke gunners. You see a lot of the short range and the long ranges, a lot of cartridges. By the time I show you all this, you can believe me that what the tactical team of this command has done this day has saved the day for Ebonyi State and even other neighboring states where they carry their onslaught to. So we have recovered the Sienna bus, and in no short time we are going to identify the real owner, and he will come to this police headquarters and take back his vehicle. For the hoodlums, many of them were neutralized during the shootout between them and our operatives. A lot of them also escaped with bullet injuries. We are still on the trail, to ensure that we pick them. They have their camp at a place called Obegu. In fact, they call it school. One of the hoodlums that we interrogated, who was fatally injured, gave us a whole lot of information. In fact, he said he is the PRO of this ESN/IPOB in Ebonyi Command. However, when we got to know later that he is even the commander, because many of these IED components you are seeing here today Were recovered from his place of residence. And I want to give kudos to the operatives of anti-kidnapping unit in Ebonyi State, led by SP Bruno Chukwu, the crack squad led by SP Philip, and the rest of them. In fact, we have very brave and courageous operatives here. I was happy on Monday when the rumor mongers were peddling rumors that unknown gunmen were in town. I was so excited when I saw the kind of courage in this army. Everybody was dashing down to the armory, picking their AK-47. They said, "Let us carry this war to these guys." In fact, it's very, very encouraging. So there's no space for any hoodlum, any IPOB or ESN operative, as far as this Ebonyi State Police is concerned. Thank you and welcome.
Was this operation carried by the police alone, or was it a joint operation?
Yes, the initial, when the vehicle was intercepted, it was just the police alone. But when we now went to the camp to execute search warrants and also destroy those camps, we now had to engage our sister agencies. The military was there, the DSS was there, and other sister agencies.
Was there casualty on the part of the police or
Yes, so a few of our men got some injuries, but they are minor. Some of them are in the clinic taking treatment. But I bet you, like I said, we have very courageous operatives here. So they know, you know what, in fact, they know their arts, they know their asses very, very well. And trust me, in any such shootout, the hoodlums will receive water, water, as they used to say.
For the records, the operation happened on what day?
Yes, these are recoveries. We were majorly done yesterday, but the encounter was done, was sometime within the weekend, this previous past weekend. You can see their flag is the unpopular Biafran flag. They even have their, it's like, when you strike a matches, it ignites. This is a bomb. What you're looking at inside this black is a complete IED. Now, this is the first time he's seeing this kind of bomb packaged with this polythene product you're seeing. Normally, what you see is metal.
Speaker, yeah.
By where these companies are, how they procure them. So we want to demonstrate. See, this is all the substances you see here. They are, these are the main components of any kind of bomb. It's called gelatin. These ones are from different firms, different manufacturers. So, no, that is better. But
Ẹ káàbọ̀ padà. Ṣe rí méjèèjì síra wọn? Ẹ jọ, ta ló ń kó nǹkan ogun pamọ́? Ẹ wo rẹpẹtẹ tí Fúlàní ní o. Mi ì rí tí wọn ṣó ti ESN tàn kó. Ẹ má tún sì mí gbọ́ o. Àti ESN àti Fúlàní, mi ò sọ pé ó dáa báwọn méjèèjì ṣe ń ṣe o, bó ṣe ń kó nǹkan ọjà ogun. Èmi ò pè fógun, torí pé ẹni tó bá lọ sójú ogun, tó bá rógun, kò ní bá wọn kò pé ogun mọ́ láéláé. Barrister ó ní ẹni tí ò mógún ó ló ń bá wọn pé kógun ó tó dé, ẹ pé kógun ó dé. Ẹni tí ò mọ tí wọ́n ń pè ní wọ́ọ̀ ló sọ pé kógun ó dé. Ẹni tí ò bá mọ tó ń pè lógun ló máa ní kógun dé. Bá a ṣe máa gba ilẹ̀ country wa easily, tá a máa lọ nírọ̀wọ́ rọsẹ̀, ó ní ìrìn tá a rìn. Presently, mo ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n ń ṣe rally lọ́wọ́ ń bẹ̀ báyìí. Àti ṣe tàbẹ́òkúta lọ́dì 17, tí Ogun State àti ṣe lọ́dì 17. Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń ṣe lọ́wọ́ lẹ́nìí.
Ìbàdàn ló máa kàn next. Bá a ṣe máa ṣe round nìyẹn. Àwọn kan dẹ̀ ní reclamation, àwọn yẹn náà ń ṣe tiwọn lọ́bẹ̀. Bí méjèèjì bá papọ̀, akọ àtabo tán bá papọ̀, kí ló máa bí? Ó máa bí ọmọ. Ńgbó ní tìrì bá ń ṣe tiẹ̀ bọ̀, táwọn bàbá bá ń jẹ́ àti CSI náà ń ṣe tiwọn bọ̀, ìgbà bá pàdé center, kí ló máa bí? Ó máa bí ọmọ mọ́ ọmọ Yorùbá nation, ọmọ Yorùbá country ó máa padà bí. Torí ẹ̀ ni mo yẹn sọ fún everybody pé ẹ má jẹ́ ká búra wa. Kò séèkú nú ọ̀rọ̀. Ohun tó bí tó wà nínú ọ̀rọ̀ ni ẹ ṣáàjà máa jọ fàdúrà rànra wa lọ́wọ́ pé ìta àdálẹ̀ yìí kọ́ ló ń jẹ́ ká já síbùtì ayọ̀. Nígbà bá ti láníyàn dáadáa, á padà já sébùtì ayọ̀ ni. Ẹ wo bó lóṣèlú ṣe ń ṣe owó wa. Tó wá ń dùn mí ni pé 70% owó yìí, ilẹ̀ Yorùbá ló ti ń wá presently o. Ó lè dọ̀la o, wọ́n láwọn náà ti répo lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kán lọ máa wá epo wọn kárí, kán fún wa láyè káwà dádúró tiwa. Ìyẹn ni pé Ọlọ́run ti pín, ó ti pín dọ́gba. South South society, àwọn tí lépo tí wọ́n ní Nàìjíríà lò. Ilẹ̀ Yorùbá náà lépo, wọ́n ti di àìmọye ibi tó ti discover epo tá a dẹ̀ ti ń lò. Bẹ́ẹ̀ bá dé Oǹdó, sèkìtì àtògùn State, ibi mẹ́tẹ̀ẹ̀ta, kódà epo wá survive wá lẹ̀ Yorùbá. Àwọn sí wa ń kọ́, ibi ìyà tí máa jẹ wọ́n nìyẹn gbà bá lọ. And that is the more reason why tó fi fẹ́ ká lọ, torí pé àwa lọ́lọ́run dá sí ìfún àtàwa àti South South. Ọlọ́run kọ̀ kò dá fáwọn, irrigation ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Wọ́n bá fẹ́ kí ship berth ní Yorùbá nation, wọ́n láti san owó fún wa ní nígbà tá a bá gba country wa. Ẹ lọ sí ministries káàkiri, most especially federal ministries, àfi bí ìpáwọn nìkan ni wọ́n mọ nǹkan ṣe. Ọ̀rẹ́ mi ṣiṣẹ́ National Assembly rí. Tí n bá lọ bẹ̀ báyìí tí mo lọ kí, mo máa ń wò ní pé ah ah, torí báwọn lálejò ńláńlá tó jẹ́ staff wọn bẹ̀ tẹ́ máa rí Fúlàní, Haúsá ní gbogbo wọn. Fúlàní, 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 ẹ máa bá wọn rẹpẹtẹ jọ ń bá Yorùbá mélòó. Resources tán dẹ̀ ń lò yìí, ilẹ̀ Yorùbá lónìí. Àwa la la Nàìjíríà lójú. Àwa la kọ́kọ́ hospital àkọ́kọ́. Go to UCH, ẹ̀rí tú tí Awólọ́wọ̀ pa síbẹ̀. Àwa la la Nàìjíríà lójú. Àwa la kọ́ ṣe tó ń pè tẹlifíṣàn, Western Region yìí náà ni. Àwa la la Nàìjíríà lójú. Go to the first university in Nigeria, University of Ibadan. Àìmọye ń tà la Nàìjíríà lójú fún. We are going back there now. Nígbà tó lọ bá gbé nation wà fún wa, àwọn ọmọ ìyá wa tó wà lẹ́yìn odi káàkiri countries tí wọn ò lè wọlé tílẹ̀kùn títì, tó ń sá fún Fúlàní. Ẹ mọye Fúlàní ti gbé pa. Ẹ kí níjọba wá ṣe sí èyí tí wọ́n pa ní yàjòyàjò lóṣogbo? Kí níjọba Nàìjíríà lóhùn tó tiẹ̀ lóhùn gbọ́ ṣá? Ẹ̀yin ojú ẹ̀jẹ̀ ó jẹ́ Fúlàní. Níjọ́ wo lẹ́yìn ti gbọ́ rí tí Yorùbá, ṣé kò sí Yorùbá nílẹ̀ Fúlàní ni? Níjọ́ wo wá làwọn Yorùbá tó wá wà ńbẹ̀ náà ti wá sọra wọn di monster, náà wá ń gbé Fúlàní pa tán gba ransom? Kò ṣẹlẹ̀ rí. Báwo lọ̀bọ ṣe wá sorí tí náà kí ò ṣe tó jẹ́ pé government of the day ó abandon wa, kò ráyè tiwa? Wọ́n bá pèèyàn lábì fún ràdàràdà, èèyàn máa ń pà fún ẹ̀mọ́ ni. Àánú àwọn tó ń jẹ lábẹ́ ìjọba, tó ń jẹ lábẹ́ olóṣèlú tí wọ́n ń bú wa, àánú wọn ṣe mí. Although announcement mo make ní last week, Ọlọ́run fi announcement yẹn là mí lójú, torí pé calibre ọmọ Yorùbá tó ń pè mí, èmi ò mọ̀ pé irú àwọn ẹni yẹn náà wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá nation. Mo fi Ọlọ́run bá búra, Air Force officer pè mí.
Wọ́n á wò pé Air Force officer tó ń wo iṣẹ́ mi ni. Ṣé kábàkábà tí mò ń sọ yẹn náà? Ó tó ní méjì tó pè mí nínú Air Force àti Nigeria Army tó ń sọ fún mi pé, "Bàbá Gbàgede, ẹ má fi Yorùbá Nation lẹ̀ o, torí pé Yorùbá Nation nìkan ni hope àwọn o." Uniform ẹ̀, ọ̀gá ọlọ́pàá kan pè mí, mo fi Ọlọ́run búra, ẹ̀rọ tí mò ń pa ẹ̀. Ọ̀gá ọlọ́pàá ó pè mí. Mo wá jókòó, mo wá rò pé àṣà ọmọ Yorùbá tí wọ́n wà láwọn ibì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan táwọn wọ́n àṣeyà ń jẹ wọ́n lábẹ́lẹ̀, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ síta. Gbogbo wọn ló fẹ́ ká gba Yorùbá Nation, but their hands are tight. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, má worry. Àwọn tó wà lẹ́yìn wa tán yọjú, wọ́n pọ̀ jẹ́ ní yọjú táwọn wò lọ. Àwọn kan fojú wọn pé wọ́n takò wá torí pọ́n bó lóṣèlú ṣe, àmọ́ àwọn yẹn lọ́tọ̀. Go to civil service, pàápàá jùlọ federal civil service. Ẹ lọ síbẹ̀, mo fọlọ́n búra pé á yà yín lẹ́nu populations àwọn tí wọ́n fẹ́ ká gba Yorùbá Nation, because ìyà ń jẹ wọ́n nù sẹ́yìn. Ó dáa, ẹ jẹ́ fún yín lẹ́sàmpù kan. Ẹ wo máa custom ọmọ Yorùbá, ẹ wo nǹkan tí máa yẹn sọ. Ọwọ́ kókàn ó sùn náà ni, ó sùn ló fi sọ̀rọ̀ síta pé, "Ṣé Fúlàní nìkan ló láyé ni? Ẹ dẹ̀ máa jí epo wá, ẹ dẹ̀ lọ máa gbé ta tí mo wà bí tó jẹ́ mi nìyẹn unit head lẹ́nìí ẹ̀ ní kọjá ń bí. Kí ló ṣẹlẹ̀? Àbújá kọ́nà ti rán yàn wá gbé alọ́lárí àgbábọ̀. Kí lámọ̀ tó ṣẹlẹ̀ sí máa yẹn sì wọ́n ti inject ẹ̀ pa, kò sẹ́ tó gbọ́. Family ẹ̀ nìkan ló máa máa ràn, àmọ́ orúkọ ẹ̀ máa wà nínú tọ̀ pé ó wà nínú àwọn tí wọ́n jagun fúnlẹ̀ Yorùbá láti gbàjọba. Orúkọ ẹ̀ máa wà lákọọ́lẹ̀. Ọ̀nà tó ń gbà láti fi dá sí Yorùbá Nation nìyẹn. Máa yẹn ní kí ló dé? Wọ́n ní controller general pé ó ní òun ní kí ló pọ̀ òun fún, kí ló pọ̀ òun fún? Ẹ wo Fúlàní mélòó ló wà nù cabinet? Yorùbá mélòó ló wà ńbẹ̀? Ìgbò mélòó ló wà ńbẹ̀? Kódà Haúsá mélòó ló wà ńbẹ̀? Gbogbo bí ẹ bá ti ń rò pa Haúsá, Haúsá, ẹ lọ́ṣọ́ Fúlàní ni. N tó fẹ́ ṣe fún wa lẹ̀ Yorùbá nìyẹn, kán máa gba ẹ̀tọ́ wa torí pé wọ́n colonize wa. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe ní agbára Ọlọ́run. Ẹ wo bí wọ́n ṣe ń ṣòwò wa káàkiri. Níbi 2 weeks ago, mo gbé fídíò kan wá tí wọ́n rí owó nínú àpò sìmẹ́ǹtì nǹkan kan tó kò sí. Owó yẹn, wọ́n estimate ẹ̀, ó jẹ́ ₦2.5 billion. Gbogbo ẹ̀ dẹ̀ ti bàjẹ́ délẹ̀. Haúsá ló gbé, àwọn northerners ni. Part one nìyẹn o. Ṣẹ́bi ní pé láìpẹ́ yìí wọ́n tún discover mi nínú container tó jẹ́ àpò rice ńláńláńláńlá ni wọ́n fi dì sí a whole container. In fact, police barrack ni wọ́n ti discover ẹ̀. Wọ́n estimate owó yẹn, ṣebí 2.5 billion ti bí 25 billion oníkejì, ₦25 billion ní kejì òun tó discover ní container. Ẹ wá ro 2.5 billion àti 25 billion, ó jẹ́ 27 billion 500 million. Tí wọ́n bá kó owó yẹn tí wọ́n fi establish kankan ní Nàìjíríà, Àjàòkúta ló ń ké yẹn kó òun wá kán tó ń ṣe, torí pé ó ti bọ́ sí South, wọn bá wa tún ṣe. Ó wà ń bẹ̀ oúnjẹ rà. Ẹni bá wo Àjàòkúta tó bá jẹ orí àwọn sunkún. Wọ́n ní Àjàòkúta ò gbà less than 300 to 400,000 staffs tó máa ṣiṣẹ́ ní different departments. Ẹ jọ, ṣé 300 or 400,000, ṣé tí wọ́n bá rí iṣẹ́ ní Nàìjíríà, ṣé kò dínkù? Ṣé kò dínkù? Ẹ lọ wọ bọ́yé fẹsẹ̀ gbálẹ̀ kiri. Kọ́ wá kó 27 billion tó waste yẹn tí ò ṣe é nọ́mọ́ yẹn, kí wọ́n kó kọ́kọ́ lọ. Wọ́n lè fi 7 billion revive Àjàòkúta padà. 7 billion, ókè, jẹ́ ká ní 20 billion náà máa ná sí. Ṣé tó bá kó owó yẹn tán lọ ná sórí Àjàòkúta, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀ bí láì ṣe ní 27 billion ó dẹ̀ waste, kò ṣe ná mọ́. That is the kind of Nigeria tẹ́ ẹ̀ ní adúró sí. Ilé Haúsá ni o. Kódà àwọn yẹn fira wọn ṣẹlẹ́yà. Sí money, sí máa fi fídíò yẹn hàn yín, sí money inside sack kíní kan police station. Mo wo fídíò yẹn, omi dẹ̀ bọ́ lójú wípé ṣé lúrè ìtò fọ́sọ́kèwé nǹkan ó kọ́ sọ́kèwé, ó dẹ̀ rí owó mọ́bẹ̀ ń gbò pọ́pọ́ fẹ́ change owó sọ wá fọ owó yẹn jáde tí gbogbo ẹ̀ ti bàjẹ́. Àìmọye ní tọ́jú owó pamọ́ látijọ́ yìí, tọ́ṣẹ̀ lọ kó jáde sí wọ́n pọ́npọ́n fẹ́ change owó, tówó náà ti bàjẹ́ tí ò wúlò mọ́. Ní tó wá dùn mí ni pé ẹ̀wà lè rí lọ́wọ́ ẹ̀ owó kéékèèké o, bale bale 1 1 million naira ni wọ́n dì. Wọ́n ti gbàgbé pàmò lówó ń bẹ̀, wọ́n rántí ni ọ̀títọ́ lọ́fẹ́ change owó. Wọ́n wá débi, owó yẹn ti bàjẹ́, heat ti mú, chemical ti rust, ó ti bàjẹ́. Ẹ wá ní kí inú Ọlọ́run dùn sí rúùlù bẹ́ẹ̀. That is the kind of ìlú tẹ́ ẹ ní ká dúró sí. Ẹ jẹ́ àdókè lọ́wọ́ bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
I no mind.
Where you wan fire? You wan fire bubble?
She say, leave am. Thank God say I dey see you for weekend for Benin too. I go gather people make dem beat you for me. I go sit down there dey laugh. You no know say Benin na my.
Yes, na wow.
Wetin you go dey tell am?
Ka yi sallah?
Wetin you go dey tell am?
Ka je ka yi sallah. Muka fara ba dogon tunani kenan ko?
My people, una well done. Na vex I dey vex as I dey talk this one so. The video wey una dey look so, na our people, our politicians, our money wey dem hide, na im be this. Use dem no use am. Spend dem no spend am. Dem hide am from different places, wrap am for Ghana must go bag, use cloth wrap am, put some for inside cupboard. None of the money dem carry use. People dey, dey hungry. Dem die for hospital because dem no fit come pay money for operation. Some no fit eat, dem no fit send their children to school. Na im one human being hide all this plenty money for one corner wey be say money sef e no use am. The money sef e don decay, e don spoil. Wetin dey do us? Na wetin dey do us? When all this nonsense wan stop? Eh? This is so painful and sad. When all this nonsense wan stop? Wey be say our leaders, our politicians wey be say na we vote dem put for there, e don turn to another thing. E be like say no other job for Nigeria at all nowadays. The only job wey dey Nigeria na to be a politician. Even the ones wey just dey finish school, wey just dey graduate for university, dem wan be politician. No job at all. This is so shameful. This is so annoying. Which kind thing be this? Who do us this one? Which kind curse be this one? This one na money wey politicians, our leaders dem loot wey dem hide, use dem no use am. Eh? Whoever do this one, wey be say na him hide this money, wey be say people die, man die, woman die, children die, people no fit eat, sickness kill people, and somebody keep this money for one corner wey be say e no let people see, use, e no give people, even if e no fit use am. The person wey do this kind thing, peace e no go get o. Even if e go in grave, peace e still no get, because this money for solve a lot of problem for people. I just say make una see wetin our politicians, make una see wetin people wey don loot Nigerians Don turn to. Na wetin dem dey do be this one. And as we still dey talk so, some people still get for house o, wey be say dem don hide o. Dem never fear, never let dem put dem for bank o, because right now dem dey monitor people wey get money for account. Dem don hide money for houses, for their various houses, even bush and farm, dem don hide money. Make una see the evidence. Na dem be this. Na wetin I say make I come show una be this. This is so shameful. Abeg, make una share this video well well. Make e go viral, make people know wetin dey go on. Okay? Una well done, my people. Una do well. I dey vex, better vex.
Ina dey comot am. Yes, sir.
Ẹ káàbọ̀ padà. Owó wa lè rí yẹn. Lára owó tẹ wá rí yẹn o, program kan jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, as I think. Nígbà tí wọ́n ní Amẹ́ríkà ṣòfin kan wípé owó tó bá ti jẹ́ time kan ní 2022, pé bá 2023 àwọn ò ní gbà mọ́ àbí nǹkan kan ṣá, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó dọ́là náà jáde tí wọ́n kó pamọ́. Ibi kan tí ń kó lọ, ó gbàgbé ẹ̀ sínú taxi. Oní taxi yẹn wá gbé, ó gbé lọ program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Ìyẹn wá fi hàn kò sí, ó fẹ́ má sí denomination náà tí ò sí nú ẹ̀. Pounds wà ń bẹ̀, dọ́là wà ń bẹ̀, Nàìjíríà náírà wà ń bẹ̀. Ó gbàgbé ẹ̀ sínú mọ́tò. Ẹ mọ̀ bóyá ó ti pọ̀ jù nígbà tí àbẹ̀yìn àgbérú owó yẹn dání, about $60,000. Pounds, mọye tí pounds jẹ́ nínú mọ́tò. Ẹni yẹn dẹ̀ gbé lọ, lọ gbówó wọn fún wọn pé tòun rí ẹ o, ìwọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bóun pariwo ẹ o.
No, don't worry. Make una guess. This thing resemble money, abi e no resemble money?
Resemble money.
E resemble.
E resemble.
Abeg, pass the microphone just randomly. Make una guess like how much dey here. Start from this my sister wey dey for middle. Sorry. See microphone. Talk to the mic. Guess like how much dey here.
That could be 500,000.
Okay, thank you very much. Make we appreciate her. Good attempt.
800.
800,000.
To me, if it is 1,000, I think it's 1 million.
1 million. Thank you. No, this Baba with brown kaftan. Yes.
Maybe 1 million naira.
Thank you. Okay. Please give Mama. I been one. But Mama,
Banker always a banker.
Big masquerade dey talk when small, small masquerades don talk. But as you want, give Mama, make she talk am. Na banker. Give her, give her, give her. Make we save time.
1 million.
Eh?
1 million.
I know
you are hiding the other one so that I No, this is 500,000.
See am now, see am.
This should be 300,000.
300,000. Make we appreciate Mama. At 86, Mama still dey recognize money.
It should be about 1.5 million.
1.5 million.
500,000, 1 million.
Hey, yeah, thank you very much.
My honorable president, good morning, sir.
Yeah.
Maybe na 20,000.
Okay, thank you very much. Now, make we save time. Make we no waste each other time. Yes.
It depends on the kind of currency.
You just talk am.
Okay. 800,000.
Thank you very much. Now, make we save time. Okay, Coded, you want talk?
Yes, sir. Good morning, sir. 45 million, sir.
I no even suppose allow her talk.
Yes.
Now, the truth is, a Nigerian, a taxi driver, not a regular taxi driver, a driver that usually, whenever he's driving from his house to where he is going to work, he sees people trekking, some of them struggling to get a vehicle because of the nature of the area. He picks them and drops them off along the way. Somebody entered his vehicle and forgot this money. Now, this person forget this money since last week. And why the man never bring the money na because he too come fall sick. He fall sick even yesterday when he come. He never dey normal, but he just force himself come. I say make dem bring camera as we dey do. He say he no like publicity. Say he do am. So when I check the amount, I look the man, look the money. Now I tell am say, people like you are not too many in Nigeria. The man come talk one thing wey weak me. He say, we draw this inspiration from you, the ordinary president. Another money dey inside here, but these two, na im make una see the leather wey dem carry come, the money dey here. But make I shock una small. I no wan make I tear the leather because when the owner go come, he go discover him money exactly the way dem give am to me. Make somebody help me open this leather. I just dey tell una say hope dey for this country. Kemi, naked this, just be careful, no tear the leather. Oya, put them here. How much una see? 1 million here. $60,000 plus this one wey dey here, wey be another denomination of another country. This is $10,000, $20,000, $30,000, $40,000, $50,000, 60. Please, only the dollar alone before this pounds. No, you leave this one because we no know who dey watch this program now. We wan make the original owner of the money come tell us how many dollars, how many naira, how many pounds. This other one wey no be one bundle na euro. How many euros e be? A Nigerian in this situation. You can go, you can go. Is there hope for this country?
Yes, sir.
Do we still have honest Nigerians?
Yes, sir.
This is it. Now, I want you to just convert $60,000 to give her. How much is the total?
By 750, 45 million.
45 million naira.
No, 450, 45 million. Yes, sir. 45 million, sir.
This is $60,000 times how much?
75, 750.
750,000, 750 naira.
Naira for
This is an individual. Make we appreciate ourselves. Hope dey, abi hope no dey?
Hope dey.
Sir.
Ká lè mọ bí olóṣèlú sọ Nàìjíríà dà. That is the more reason why tí wọn ò fi lè support Yorùbá Nation láíláí, láyé láyé. Ṣé nǹkan rí kó jẹ kó máa rí kó jẹ mọ́. Then wọ́n mọ history Yorùbá Nation nígbà táwọn lọ́wọ́ wà ń bẹ̀. Púpọ̀ nínú wọn ti dáyé. Wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation léde ojúkáyé ni Àwọn ò ní rí jẹkújẹjẹ mọ́. Owó nàkúnà, owó mọ́ yẹn tó owó wa níṣekúṣe kò ní sáyè irú ẹ̀ mọ́. Náà ṣe fẹ́ support wa. Kódà gbogbo agbára tán ní náà sà l'Àbújá pé kó má ṣeé ṣe àti the rest of the world. Bọ̀ṣẹ́ iṣẹ́ t'Olúwa bá ti ṣe kò lè bàjẹ́ o. Olórin kan ní iṣẹ́ t'Olúwa ṣe o wà kò lè bàjẹ́. Ọlọ́ ti ṣe ìtọ́nà ti parí ni, kò lè bàjẹ́. So tó bá wọn ní kálukú kó ṣe pé kí Yorùbá bá máa dúró, orí ọmọdé, orí àgbà táwọn Fúlàní ti padà nù, àti agbára Ọlọ́run Ọba tó ń bá Yorùbá Nation lò, á gba Yorùbá Nation ẹ̀ fún wa lágbára Ọlọ́run. Tọ́ta máa lajúlẹ̀ báyìí tán nílé pàmùdé mọ́. Wọ́n máa wò wá pé kódà they will be first to congratulate us. Ó ti ṣẹlẹ̀ rí, tèmi ti rí rí. Ẹni ló ní débẹ̀, ó ní rí ṣe. Ìgbọ́n ló ń bá wá ṣe fún ẹ tó tún ṣe kọjá tó ń gan rò. He or she will be first láti sọ pé congratulations, bí ò tiẹ̀ dùn mọ́ bọ́ á congratulate ẹ̀ ṣáà ni. Ó ṣe máa ṣẹlẹ̀ sí Yorùbá nìyẹn. The enemy of Yorùbás, àwọn ọ̀tá wa tó ní kò ní ṣe é ṣe lójú ayé wọn báyìí, wọ́n á fi ìtìjú, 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 wọ́n á gbé tìjú táwọn wa congratulate wa. Àwa Yorùbá wa kì í ṣe ẹni tó oníjàgídíjàgan rárá o. Àwa kì í ṣe oníjàgídíjàgan. Jẹ́jẹ́ wa là ń lọ, là ń ṣe tá à ń ṣe. Ẹbẹ́ rí láàrin ara wa, ọ̀rọ̀ ẹnu náà la fi bára wa jà, ọ̀rọ̀ ẹnu náà la fi parí ẹ̀. That's our own system. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, ní Yorùbá Nation yìí, bó bá jẹ́ àwọn Yíbò ni, ẹ̀yin náà ti mọ̀, wọ́n ti gbébọn lọ, kí ló kàn wọ́n? Ẹ̀mí á ti sùn, ẹ̀mí á ti sùn, wọ́n á ti yìnbọn para wọn. Àwa Yorùbá kì í ṣe bẹ́ẹ̀, a kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ́njọ́ kìíní àná pé Yorùbá àwa ní kẹ́jẹ́ àwa káwa ò ká dira wa mú, káwa fèsì Yorùbá Nation tiwa. Ẹ jẹ́ àfi Yíbò lẹ̀ káwọn náà máa bá struggle wọn. A kì í ṣe kan náà. Mi ò yá omi ò ṣẹlẹ́yàmẹ̀yà o. Bẹ́ẹ̀ láàrin ara wọn fúnra wọn, wọ́n mọ̀ wípé àwọn ogun ò ṣe lọ́nà tó tọ́. We are peaceful. Ẹ wò rally náà ṣe l'Ógùn State yẹn, pẹ̀lú pé wọ́n tún attack àwọn agitators tí wọ́n ṣe rally. Kódà ọlọ́pàá kan dédé wá from nowhere, ó dẹ̀ yìnbọn, ó dẹ̀ sá lọ. Ǹjẹ́ rí kán lọ jó police station? Ǹjẹ́ rí kán lọ jó ọgbà ẹ̀wọ̀n? Ta lè bọ̀ ọmọ Yíbò dànrú ẹ̀wọ̀n lórí ara wọn? Ẹgbọ́n kan tọmọkùnrin sọ lórí ara wọn, ara ara wọn fúnra wọn. Ẹgbọ́n kan tó sọ, kẹ́ lè mọ̀ pé àwa Yorùbá ṣoríire, kẹ́ lè mọ̀ pé we are specially made, kẹ́ lè mọ̀ pé specially being ni wá, ọlọ́mọ̀ọ́mọ̀ mọ́ọ̀dù wa ni. The only thing tó kù fún wa ni ká cooperate, kẹ́nu wa kò. Tá a bá lọ rí yẹn ṣe, wọ́n á máa dárògbó lẹ́nu bàbá yìí ní agbára Ọlọ́run. Ẹ̀yin ẹ máa wò, ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ.
A people who accuse other tribes, who accuse fellow Igbos, who accuse anybody that try to correct us, that try to tell us to love, of hate for Igbos. We are a people that will kill our fellow brother because of a piece of land. We are a people that have so much hate and believe we are better than other tribes, that Igbo tribe is the best. We are a people that claim not to be tribalist, that we are not tribalistic, but yet we will discriminate at any instances of other people who come to our land to do business. An Anambra man cannot buy a land in Enugu, and Enugu man cannot buy a certain land in Ebonyi. We are a people filled with so much hate. We are a people with no respect for our Igbo women. We are a people that we criminalize our Igbo women, abuse our Igbo women. Igbo women does not have a place in society. Yet we claim to be the most open-minded people.
A woman will be accused of witchcraft if the husband dies in Igbo land. A woman will be accused of barbaric acts if the husband dies in Igbo land. We are a people that is so greedy that we can do anything in order to make money. We are a people that hate Nigerians so much, but yet we are one of the people that have destroyed the image of Nigerians in Thailand, in Malaysia, in South Africa, in Singapore, due to hard selling of hard drugs. We are a people that do not have respect for culture. We are a people that do not have respect for our elders. We are a people where a young boy of 19 years old can insult his elder brother because he's richer than his elder brother. We are a people that do not bow. Yes, we do not bow down to our elders because we believe that to bow down is a form of worship. But yet, we would criminalize people that are trying to do the right thing in our land. We will penalize people that are trying to do the right thing in our land. We are a people filled with so much hate in our hearts. We are a people that hate Fulanis. We are a people that hate Hausa people. We are a people that spread fake news, propaganda. We are a people that accept our own lies in order for it to make us feel good about ourselves. We are a people who derive pride in selling fake products, fake goods, fake products all over Nigeria. And yet, if anybody tries to go against us, even if it's our fellow Igbo brother, we label them as saboteurs. We are a people that want Biafra, a place where there is no free speech, a place where people do not have their own opinion. Anybody that have an opinion of how they feel things should work in Igbo land, we label them saboteurs. We label them fake Igbos. We also ridicule them as being Hausa Fulanis. We are a people that have so much hate in our heart that even after we lost the civil war, we have not healed from the wound of the civil war. We are a people that want to be president of Nigeria, but yet we hate Nigeria so much. We are a people that is not obedient to Nigeria. We are a people that do not respect the laws of Nigeria. We are a people that if Nigeria is winning, we claim that that is Biafra winning. But if Nigeria is losing, we claim that Nigeria is a shithole country. We are a people that do not respect other ethnic group. We do not respect other people's religion. We do not respect other people's faith. But yet we claim that we are the most open-minded people in Nigeria. We are a people that do not allow religious, or do not have religious tolerance for other people. How many mosques have been burnt in Anambra? How many mosques have been destroyed? How many Hausas have been killed? But yet, when there's a retaliation in the north, we claim that the northerners hate us. We are a people that want our brother to become president of Nigeria, that want to be push Peter Obi as president of Nigeria, but yet we ridicule other people. We insult Tinubu. We have no respect for Atiku. We have no respect for other people, other tribe, other ethnic group. We have no respect for other people and the candidate that they choose. We are a people that common sense is no longer common in our land. We are a people that we travel all over Nigeria to open up businesses, set up shops, set up investments. But anybody that comes to our land to try to invest, we label them as trying to come and take over our land. We label them as trying to come and take over our inheritance. We are a people that destroyed Nigerian regional system of government led by Aguiyi Ironsi, yet we blame other tribe of destroying Nigeria. We are a people that believe that we are the dominant tribe, that believe that the Igbos are the most important tribe in Nigeria, but yet we condemn Fulani for dominating the Nigerian politics. When we had the same opportunities with Fulani, we did worse than Fulani. We changed the regional structure, thinking that we are going to hold on to power forever. We are a people that condemns domination, that condemns domination of other minority tribe, but we have perpetrated this act in our own land by having Osu. A certain people in Igbo land is labeled as Osu because we label them as slaves. This is who we are, and we must change. For Igbo land to progress, we must change by being different. We are a people who condemn Igbos who were not born in Igbo land. People like Daniel Nze, who were not born in Igbo land. We see them as fake Igbos. My mama say I be Igbo. My papa say I be Igbo. We are a people that hate ourselves so much that Anambra man does not agree with Imo man. Imo man does not agree with somebody from Ebonyi State. We are a people that always believe that everybody hates us. Everybody is after us. We are a people that want to claim other people's identity. That is why we have always said Lagos is no man's land, that we own Lagos. We are a people that have been disobedient to our elders, disobedient to our Igbo culture. We are a people that hate the British, hate the Americans, hate the Europeans, but yet we want to play big in the world stage.
We are a people that claim to be smarter than everybody, wiser than everybody, know everything than everybody, but yet our land is still underdeveloped. We claim no intention of domination, but yet we have our eyes on the Niger Delta and on Port Harcourt, because we know that the five eastern states is landlocked and it cannot stand on its own without those Niger Delta region. Why don't we change? Why don't we embrace peace and love? Ndị Igbo, Ndị Igbo, it is time for us to change. Change from who we are. Are we truly blessed? Yes, we are blessed. Are we truly great? Yes, we are great. But our greatness does not have to affect the lives of other people. Our greatness, we don't have to sing it. We are a people that have accused other tribe of not being great. We have accused the Fulanis, but yet we rely on the Fulanis for pepper, tomatoes, onions, goat meats. We rely on the Fulanis. Without the Fulanis, we will not have food, because the Fulanis, their land is very good for farming and they supply us food. We lost the civil war because there was a blockade and there was no food coming to Igbo land. Have we learned our lesson? We have not learned, because this is who we are. We are a people filled with pride. We are a people filled with arrogancy. We are a people who only respect and worship money. We are a people who believe other people are fools, other people are not wise, that we are wiser than other people. But yet, we cry, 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 cry and ask for freedom from the people we think they are wiser, that we are wiser than. Have we learned our lesson? We need to learn indeed. We are a people who sell fake goods, sell fake products, and we call it industrialization. We call it being an entrepreneur. We are a people who spread fake news, who spread lies about other people's, the Yoruba leaders, the Fulani leaders. Example, we said Buhari is Jubril. We are a people who will do everything to label other people. We are a people who controls 90% of the Igbo land without allowing other indigenes of other ethnic group to be able to stay in our land comfortably. But yet, we claim that Nigerians do not love us. And we move to other people's land and stay there, build houses, give birth to children, and grow. I will end this message by saying, we want Biafra. What will Biafra look like? A Biafra that is landlocked with the five states. We want Biafra. What will Biafra look like? A Biafra that doesn't have sufficiency to produce food on its own, that still relies on the Fulani that he hates so much to supply him food. We want Biafra. What would this Biafra look like?
Tó, ẹ káàbọ̀ padà. Mo mọ̀ pé Yíbò tẹ̀lé mi bọ́ mo ń sọ eléyìí kẹ́yìn náà lè bá àwọn èèyàn yín sọ̀rọ̀ jẹ́ káwa Yorùbá lè mọ̀ pé we must not go into violence. A ò fi agídí ṣe, a kì í fi ìjà agbára nílò tó bẹ̀tì, a kì í ṣe oníyìnbọn onípààyàn, no. Àwa tiwa, we are peaceful and we want to secede by peacefully. A máa secede peacefully ni. We will cease to be among Nigeria peacefully. A máa gba Yorùbá nation yẹn peacefully. Peace, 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 peace. Ọdún àwọn convent lórí pé ṣé àwọn gbọ́dọ̀ tẹ̀jẹ̀ sílẹ̀, kì í ṣe ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, àní tẹ̀jẹ̀ sílẹ̀, torí mo rí comment ẹnìkan kan sí fídíò mi kan pé ẹ bàbá Gbàgede, àwọn èèyàn sọ pé àní tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ń tọ́ra wọn ní. Ọlọ́run ò ní jẹ́ àní tẹ̀jẹ̀ sílẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹni bá lọ sí i, Ọlọ́run ti sọ pé ibi tó máa bá lọ ni. Ọlọ́run á wá wọ láàrú kú tí wọ́n kú yẹn lórí subject matter yìí, Ọlọ́run á fi lé wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Yorùbá nation à ní ṣe wàhálà yẹn lásán o. Wọn lè nígbà lẹ́yìn wa, ojú wa báyìí náà ti máa gbà. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí a jọ ṣe àṣàrò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tẹ́yìn náà bá rí sí, ẹ máa kọ sí comment, kájọ máa gbọ́, kájọ máa kà á. Ní tó bá dẹ̀ tún kàn, kájọ máa sọ. Mo dẹ̀ tún sì ń fi àsìkò yìí pé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀ tútù ni kó máa tẹnu ẹja wa bọ́. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹra wa, jẹ́ máa forí jìnra wa. Ẹ má jẹ́ ká máa lo channel wa láti máa fi promote ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká wà máa lo channel tiwa láti máa fi promote ọ̀rẹ́, peace. Ẹ jẹ́ ká máa fi promote ẹ̀. Kò sí ọ̀tá ẹnìkan nu gbogbo wa, gbogbo wa nìkan náà. Àwọn mùsùlùmí, a máa ń kọrin kan, Wọ́n ní kálẹ́jọ́ kan là wá ń ṣe ala, kálẹ́jọ́ kan là wá ń ṣe ala, àwa ò máa fẹ́ lẹ́yàmẹ̀yà, kálẹ́jọ́ kan là wá ń ṣe, kálẹ́jọ́ kan ni. A dẹ̀ máa padà, ẹnu wa máa padà kù, tójú máa ti àwọn ọ̀tá láìpẹ́ láì jìnnà. Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wa ògbó iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé àdúrà Samuel ọba tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.